Governor Babajide Sanwo-Olu, you're the most clueless and irresponsible governor of all time. While roaming the streets of Lagos, you created a scene by making two innocent girls as a case study to your failure. Orí yín ti dàrú. Let me remind you of your responsibility as a governor. Your primary responsibility as a governor of a state is to manage and oversee the affairs of the state. Number one, the welfare and security of the people of the state. Number two, creating an adequate and qualitative educational system in place for every child, every children in every household of the state. Number three, qualitative health system in place fún gbogbo èèyàn tó wà ní Lagos State. Ara part responsibility yín nìyẹn. Kò ń ṣe èyí tẹ́ ń káàkiri tí ẹ̀ ń create drama, tẹ́ lọ́ mú àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n lọ lọ tàbí wọ́n lọ lọ ẹ̀wà fáwọn òbí wọn ẹ, nítorí pé ó yẹ kí wọ́n wà ní school ní aago 11, pé àwọn parents wọn, wọn ò rí owó school san. Ibi tẹ́ ti fail nìyẹn as a governor of a state. Ibi tí ẹ ti fail nìyẹn. Ara àwọn failure yín òun lè rí yẹn. Ṣùgbọ́n àwọn ọmọ tẹ́ pàdé ní àárọ̀ àná, which was on the 3rd of February 2021, àwọn kọ́ ni ọmọ àkọ́kọ́ tó ń roam about ní orí street Lagos State. Ẹ lọ káàkiri káàkiri, ẹ lọ ságége, kẹ lọ sí Boundary, kẹ lọ sí Ìjọra, kẹ lọ sí Lagos Island, kẹ lọ sí Òṣòdì, kẹ lọ sí Ìyànà Ìpájà, kẹ lọ sí gbogbo Abúlé Ẹ̀gbá, ẹ rí àwọn ọmọ ní ọjà under 10 years old tí wọ́n ń tajà, tí wọ́n ń káàkiri, tí wọ́n ń tẹ̀lé àwọn òbí wọn lọ sí ọjà. Kò kí ń ṣe àwọn méjì tí ẹ sọ pé ẹ fẹ́ rán lọ sí school, ẹ̀yin àtìyàwó yín pẹ́pẹ́yẹ, pé ẹ fẹ́ rán àwọn ọmọ ọlọ́mọ lọ sí school, ẹ fẹ́ bá àwọn òbí wọn tọ́ ọmọ. It is not in your place to give gesture of charity to anybody in the state, but it is your responsibility to manage the affairs of the state for every citizen of the state to have equal share of the quality that the government has to offer in the state. Kò kí ń ṣe show tí ẹ lọ ń fi àwọn ọmọ ọlọ́mọ ṣe yẹn. Number one, responsibility local government ní kí gbogbo ọmọ, gbogbo ọmọ, kí wọ́n lọ sí school. Responsibility local government ní fún gbogbo ọmọ kí wọ́n lọ sí school. So iye school tí local government bá create, ó ń láti wà qualitative enough fún ọmọ, kó dẹ̀ wà attractive fún àwọn èèyàn láti rán ọmọ wọn lọ sí ibẹ̀. So firstly, ẹ kọ́kọ́ wò pé kí ni ìdí tí àwọn èèyàn ṣe ń sá ní public school. Ibi tó yẹ kí ẹ̀yin àti kọmíṣánná yín àti àwọn SA yín kẹ́ wò nìyẹn lórí educational sector, pé kí ló fà á nínú state tí àwọn èèyàn tí wọ́n fẹ́ rán ọmọ lọ sí government school mọ́, public school, tó fi jẹ́ pé private school ni, tí àwọn òbí wọn tí wọ́n fi lè ní owó láti rán àwọn ọmọ lọ ní ẹ̀kọ̀ọ̀kan, táwọn ọmọ fi ń roam about ní orí títì. So ní local government, ibi tẹ́ ti pàdé àwọn ọmọ yẹn, tẹ́ bá fẹ́ ṣiṣẹ́ ni, council chairman àwọn ló yẹ kẹ́kọ̀ọ́ summon pé kí ló dé tí àwọn ọmọ ń roam about ní borough wọn, ní local government wọn. Iṣẹ́ tó yẹ kẹ́kọ̀ọ́ ṣe nìyẹn. Then number two, òun ni pé ó yẹ kí ẹ implement or kẹ́ pass bill tó máa mandate every child Every child, every child, pé wọ́n láti wà ní school. Ẹ̀ láti pass bill tó máa mandate every child àti every parent láti fi ọmọ sí school tí ìjọba bá provide. Kò kí ń ṣe gbogbo àwọn private schools tí àwọn èèyàn lè afford mọ́. Àwọn bill tẹ́ ẹ kẹ́ pass nìyẹn tẹ́ bá fẹ́ ṣe dáadáa fún àwọn ọmọ ní Lagos State, kí ọjọ́ ọ̀la wọn kó lè dáa, kí wọ́n má gbàgbé yín. Kò kí ń ṣe show tí ẹ̀ ń show off níbẹ̀ yẹn tí ẹ lọ fi àwọn ọmọ ọlọ́mọ tẹ lọ fi wọ́n ṣe case study. Ìgbà tẹ́mi ń lọ sí school, SMC wọ́n wà very effective, tó yẹ pé by 9 o'clock ọmọ kankan ò gbọ́dọ̀ sí níta. By 9 o'clock ọmọ kankan ò gbọ́dọ̀ sí níta. Gbà tí mo wà ní primary six, wọ́n lé mi wálé torí pé mo gbàgbé bag mi tí textbooks mi wà. Mo wá wọ mọ́tò láti TBS, mo ń lọ sí ilé, mo fẹ́ lọ gbé textbook mi ní after 9. Bí ṣe gbẹ́sẹ̀ sí orí mólùẹ̀ báyìí, wọ́n gán mi ni, wọ́n jù mí sínú van. Wọ́n láti gbé mi délé láti lọ gbé bag mi. Àwọn á gbé mi dé school láti wà sure pé lóòótọ́ ni mo ń lọ sí school, torí mo wọ school uniform ní after 9. Ara àwọn nǹkan tí ó yẹ kí ẹ implement nìyẹn. Kò kí ń ṣe show of shame tẹ́ ẹ̀ sọ pé yẹn àtìyàwó yín ẹ máa bá àwọn ẹni ẹlẹ́ni láti bá wọn tọ́ ọmọ wọn títí dé university level. Kò ń ṣe àwọn ọmọ méjì tẹ pàdé yẹn nìkan ni wọ́n roam about ní street of Lagos. So ẹ lọ get priorities yín, kẹ́ get it right, torí gbogbo project tẹ́ ẹ̀ ń ṣe, ẹ ro taráàlú mọ́, àpò ara yín òun lẹ̀ ń rò. Àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n jà ní Ìdúmọ̀tà àtàwọn ọmọ tí wọ́n ń jalè káàkiri, under age ni wọ́n, under age ni àwọn ọmọ yẹn náà. Tẹ́ bá fẹ́ ṣe charity, ẹ̀yin àtìyàwó yín, ẹ lọ kó àwọn yẹn náà. Àwọn ọmọ ọlọ́mọ tó ń dáwọn èèyàn lọ́nà, tí wọ́n ń yọ àdá, tí wọ́n ń jà káàkiri, under age ni wọ́n o. Àwọn tó pera wọn ní ìjà ọmọdé tí wọ́n ń rob àwọn èèyàn níjà níkin, àwọn tó pera wọn ní 36 kìnìún tí wọ́n ń yọ àdá yọ̀bẹ, ọmọ kéékèèké ni wọ́n, under age ni wọ́n o. Ẹ lọ wá nǹkan ṣe sí ọ̀rọ̀ àwọn yẹn náà. Bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ fẹ́ rán àwọn ọmọ ọlọ́mọ lọ sí school tí ẹ create, tí ẹ ń ṣe show of shame káàkiri pé káwọn èèyàn lè rí yín. Àwọn èèyàn ò lè rí yín títorí pé ọ̀gá yín àtàwọn leader yín wọ́n ti sọ pé Akeem Muri Okunola tún ni wọ́n fẹ́ fi jẹ governor. Tẹ́yìn bá ti ṣe titi yín tán, bẹ́ẹ̀ ṣe ń ṣe ní party yín. Mo fẹ́ kẹ́yìn èèyàn kẹ́ wo fídíò ẹ̀.
Private school or government school? So your parents haven't paid. Is that why you're not going? Oh, you haven't paid. Is it Hausa?
But I've not been to Lagos.
Oh, you just came to Lagos. From where? From which state? Kano. Father Lord. How old are you?
12.
12. How old are you? 9. So where you're going to grind pepper for your parents there? Wearing a white shirt. So this is a classic of example of what we go through in Lagos. This is the road that takes you from Anthony Village onto Ikorodu Road. So I stopped because I saw something that grieves my heart. Two little girls, ages 9 and 12, carrying buckets on their head to go and grind pepper at 11 o'clock in the morning. See how vulnerable they are and see the risk that we're putting them to. And I'll tell you their story because I've taken it upon myself that these two girls will never, will never suffer what they saw this morning. Because the crew were followed up this morning. And that you could see that Amarachi for you there. Amarachi will go back to school by the grace of God. And she will be somebody that I will follow up to till when she finishes her education. This is an example of what we all need to take up in this room as an example.
Ask a question. What brought the parents to Lagos? That's not for this gathering.
Ṣé ẹ rí bí ó ṣe ń fi àwọn ọmọ ọlọ́mọ ṣe case study tí wọ́n dẹ̀ ń pàtẹ́wọ́ fún un, tó ní by the grace of God, òun á rán àwọn ọmọ yẹn lọ sí láti kí ló kọ ẹ̀ level bí tó wà títí dé university? Tí Jídé Sanwó-Olú àtìyàwó ẹ̀ tí wọ́n bá fẹ́ ṣe charity, kó lọ sínú ẹbí wọn, kó lọ wo àwọn ọmọ tó kù díẹ̀ káàtó fún àti àwọn èyí tí ò ṣe dáadáa nínú àwọn relative wọn, kó lọ rán wọn lọ sí school, kí wọ́n create adequate and qualitative educational system ní Èkó, kí àwọn ọmọ Èkó àti ará Èkó kí wọ́n lè ní access sí good education. Kò kí ń ṣe drama tí Jídé Sanwó-Olú tí ó ń perform ní àárín àwọn èèyàn láti fa àwọn ọmọ ṣe case study.